Ní ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn mélòó ló sì wà? Ẹ̀sìn àbáláyé èèyàn gbogbo èèyàn láti jọ tó lọ àti kọ́kọ́ ṣẹ̀dá wọn náà ní alìsílám. Ẹ̀sìn àbáláyé èèyàn gbogbo èèyàn wọn náà ní alìsílám. Torí bàbá ńlá wa Ádámù aleyhi salam, nínú àkọọ́lẹ̀ tí ò ní rújú, nínú òdodo ọ̀rọ̀ eléyìí tó ṣe pé pàǹtí ọ̀rọ̀ kò lè gbà sí, ó lè yàn àkọ́kọ́. Ádámù lè yàn àkọ́kọ́. Ádámù aleyhi salam kò sì lẹ́sìn méjì ju Islam lọ. Kódà kìí ṣe Ádámù lásán, Ibn Abbas radiyallahu anhuma ó sọ nínú ẹgbàá ọ̀rọ̀, ó ní láàrin Ádámù aleyhi salam àti Anabi Nuh aleyhi salam asharatu qurun, sẹ́ńtúrì ọgọgọ́rùn ọdún 10 ní bẹ láàrin wọn. 100 ọdún lọ́nà 10 ó di 1000 ọdún ní bẹ láàrin Adam àti Nuh táwọn èèyàn fi wà lórí tawhid. Wọn ò lẹ́sìn méjì tí wọ́n ṣe ju pé wọ́n sin Allah lónìkan lọ fún 1000 years. Bẹ́ẹ̀ lẹ́sìn ṣe wà. Láyé Ànábì Nuh alayhi salam làwọn èèyàn di bọ́gì bọ̀pẹ̀. Ìdí tó fi rán Nuh alayhi salam. Torí ẹ, ẹ̀sìn wo lẹ̀sìn àbáláyé láyé èèyàn gbogbo èèyàn? Òun náà ni al-Islam. Lórí wa ṣe sọ pé inna dina inda Allahi al-Islam. Dájúdájú ẹ̀sìn lọ́dọ̀ Allah òun náà ni al-Islam. Olúwa tó sọ nínú súrà kan náà, Ali Imran, ó ní wa man yabtaghi ghayra al-Islam dinan falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Ẹnikẹ́ni tó bá wá nǹkan míì fi ṣẹ̀sìn yàtọ̀ sí Islam, ànígbà lọ́dọ̀ rẹ̀, yóò sì máa bẹ́nu àwọn ẹni òfò tó bá di ní al-qiyamah. Lọ́lúwa tó fi ń ṣèkìlọ̀ fún wa, òní ayọ̀ alladhina amanu ittaqullaha haqqa tuqatih nínú suratu Ali Imran yìí kan náà. Ya ayyuha alladhina amanu ittaqullaha haqqa tuqatih wa la tamutunna illa wa antum muslimun. Ẹ ò gbọ́dọ̀ gbà láti kú láì jẹ́ mùsùlùmí. Ẹ páyà Allah ní pàápàá pípáyà rẹ̀, ẹ ò sì gbọ́dọ̀ gbà láti kú láì jẹ́ mùsùlùmí. Ẹ sì rí pé àwọn Anabi Ibrahim alayhi salam, wọ́n ti pe àwọn ọmọ wọn kíkí káwọn náà ṣe mùsùlùmí. Bẹ́ẹ̀ la Nabi Yaqub alayhi salam tó ń pè ní Israel, òun gángan ní Israel. Ẹ̀yin ọmọ mi, Olúwa ti ṣẹ̀ṣẹ̀ sí kan fún yín o, ẹ ò gbọ́dọ̀ gbà láti kú láì jẹ́ mùsùlùmí. Ẹ ò gbọ́dọ̀ gbà láti kú láì jẹ́ mùsùlùmí. Ọmọ tó bá kọ́ àwọn Yorùbá ni, nínú ìgbésí ayé Yorùbá, àwọn Yorùbá àwọn lè sọ pé ẹ̀sìn àbáláyé tàwọn ní bọ́gìbọ̀pẹ̀, torí pé àwọn Yorùbá láwọn àlọ́ kan àti tàkàtà ń pa fúnra wọn. Wọ́n ní Ilé Ifẹ̀ nílé ayé ti bẹ̀rẹ̀. Wọ́n ní Ilé Ifẹ̀ nílé ayé ti bẹ̀rẹ̀, wípé ibi Ifẹ̀ tó, ibi Ifẹ̀ tó, ibi Ifẹ̀ tó, wọ́n á ní Ilé Ifẹ̀ tó, wọ́n á ní ibẹ̀ nílé ayé ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ tàwọn. Torí di eléyìí báyìí, ẹ̀sìn àwọn bàbá ńlá wọn tó sì jẹ́ ní àkọ́kọ́ òun náà ni pé wọ́n á máa bọ́gi, wọ́n á máa bọ́pẹ̀. Torí ẹ̀sìn àbáláyé tàwọn ní bọ́gi bọ̀pẹ̀. Àwọn alágbálẹ̀ fẹ́ńbẹ̀ táwọn sọ, wọ́n wá ṣe bẹ́ẹ̀, wọ́n fi rẹ́ gbogbo Yorùbá la ipa gbogbo àwọn baba ńlá tí wọ́n abọ́gi bọ̀pẹ̀ làwọn. Àwa sì mọ̀ pé baba ńlá tiwa ní ta ni? Ádámù alayhi salam. Baba ńlá wa yẹ ẹ̀sìn wọlé ẹ̀sìn rẹ̀? Al-Islam. Torí ẹ̀ eléyìí ò ní rújú. Ẹ mọ̀ pé gbogbo àwọn àtàtì Yorùbá ń pa, oríṣiríṣi ìyapa ló wà lórí ẹ̀. Wọ́n ní Oòduà àtẹ̀wọ̀n, pé Oòduà ẹ̀wọ̀n ló bá sọ̀kalẹ̀. Wọ́n bá chain bọ̀, bá chain bọ̀, bá chain láti sánmàkà, ẹni tí wọ́n ò bí òun tiẹ̀ chain ló bá sọ̀kalẹ̀. Abẹ́rẹ́ rí nǹkan mọ́ tọ́, eléyìí tako gbogbo nǹkan táwọn Kùránì sọ fún wa. Olúwa ẹlẹ́dàá ò sì lè bá a sọ̀rọ̀. Wọ́n nìkan á máa lálàá kọ́kọ́ máa kùtà kan kí wọ́n á tàtàrà àlá àti ìtàn tiẹ̀ àtàlọ́ rẹ kí.
Kí wọ́n á pé tá Kùránì sọ kò rí bẹ́ẹ̀ rẹ̀ wá alọ́ ò lọ́ à ń pa torí mi mú bẹ́ẹ̀, kò sí tọ́jọ́ bẹ́ẹ̀. Torí ẹ̀ ní ọ̀dọ̀ àwọn Yorùbá ń bí, àwọn sọ pé sí táwọn bá láyé òun náà nípa àwọn máa bọ́gi, àwọn máa bọ́ pẹ̀, àwọn máa bá àwọn ọmọ wọn ṣe yarí mọ́ wọn lọ́wọ́ tẹ́lẹ̀ àwọn ọ̀bọ̀gi máa ń tà wọn, àwọn ọ̀bọ̀ ọ̀pẹ̀ máa ń tà wọn. Subhanallah. Torí délé àwọn ní Islam ẹ̀sìn àjòjì ni, àwọn ní ẹ̀sìn àwọn ọmọ lẹ́yìn ṣọ́ọ̀ṣì náà wọ́n lẹ́sìn àjòjì náà ni. Ọ̀dà Islam ti wá lẹ́sìn, ẹ̀sìn òpé méjì lọ́dọ̀ Allah. Allah là ń sìn, òun náà lọ́ba tí ó gbẹ̀sìn wa, ó sì ní ẹ̀sìn ẹyọ kan tí mo yọ́nú sí pé kẹ́ ẹ máa ṣe, òun náà ní al-Islam. Torí di eléyìí báyìí, al-Islam òun náà lẹ̀sìn ètò jẹ́ pé tíyẹn bá ti yapa kúrò lórí ẹ̀, onítàn ti ṣìnà, onítàn ti sọnù. Báwo ni Islam ṣe jẹ́ ẹ̀sìn àjòjì? Sẹ́lẹ̀dá rẹ̀ làjòjì ni? Ó ṣe lè jẹ́ tó ti ọ̀dọ̀ Olúwa ẹlẹ́dàá rẹ̀ wá ńlá àjòjì? Àbí ìwọ tó ń bọgi tó ń bọ ọ̀pẹ lọ ń ṣẹ̀sìn àjòjì ọ̀gbọ́n? Ó sì lè máa bọgi, ó sì lè máa bọ ọ̀pẹ. Èèpẹ̀ àti igi tó ń bọ, ipa wo làwọn kó mú ìṣẹ̀dá rẹ̀? Ṣé ńgbà tí Olúwa ẹlẹ́dàá wá ń ṣẹ̀dá rẹ̀ tọkàn kí wọ́n fẹ́ dá ẹyinjú fún ọ, wọn ò rí tí wọ́n lè lò dá ẹyinjú fún ọ, ló fi wá jẹ́ pé àwọn Ọbàtálá, àwọn Ṣàngó, àwọn Ògún, àwọn Èṣù, àwọn ni wọ́n lọ wọ́ ẹyinjú wa ni tó fi lẹ́tọ̀ọ́ sí kó máa dúpẹ́ fún wọn, tó fi lẹ́tọ̀ọ́ sí kó máa bọ wọn. Agbọ́pọ̀ ẹlẹ́sọ yìí pé Èṣù lọ́dọ̀ ti yí o, èso làṣetọ́ni. Àwa ti sọ ti pẹ́, ìtukùtù ìní mùsùlùmí ń tú tí máa ń túmọ̀ ṣètọ́ni ṣèṣù kọ̀ mọ́ kí ó. Àṣetán ọ̀tá wa ni. Inna ash-shaytana lakum aduwwun fattakhidhuhu aduwwa. Olúwa ní ọ̀tá yín ní àṣetán, ẹ̀yin náà mú lọ́tà o. Innama yad'u hizbahu liyakunu min ashabis sa'ir. Àṣetán ni wọ́n máa pe àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ láti wá sórí rẹ̀ o. Ìpè tí ń pè wọ́n ó ní kí wọ́n di ọmọ náà sa'ir. Àmọ́ Yorùbá ọ̀rẹ́ wọn lè sùn, wọ́n ti wọ́n sọ jáde yanyayaya ní ìsìn dáadáa wípé èèyàn àwọn lè sùn, olórí àwọn lè sùn, aláàánú àwọn lè sùn, èso a máa ṣe rere fáwọn, àwọn sì máa dẹ́ sọ́tà àwọn. Ẹ má bá wọn túmọ̀ èṣù sí Ṣẹ́tánì o. Tẹ́lẹ̀ ńkọ́ aláǹ tí ọmọ kí ó náà ní túmọ̀ rẹ̀ sí Ṣètánì. Àjọta yín ẹ̀yin á máa gúnyán fún. Àjọta yín odidi orúkọ yóò bó ṣe orúkọ lódindi, wọ́n wá gbélé kiri ńláńláńláńlá, wọ́n gbé sórí yẹn, wọ́n lọ gbé sórí ta fún tani. Èṣù Ṣètánì kọ́, Ṣètánì báwo? Èṣù ọ̀rẹ́ Yorùbá lẹ́sù. Ẹ má túmọ̀ Ṣètánì sẹ́sù. Àṣetán ọgbọ́dọ̀ yẹra fún. A'udhu billahi minash shaitani rrajim. Mọ́sádì Allah níbi aburú àṣetán. Wọ́n sọ pé bí aburú èso ìtukùtù ló ń tún yẹn, ìtukùtù ló ń tún. Ọ̀ ní kí ni túmọ̀ àṣetán? Yorùbá là wa kò burú. Kí wọ́n á ní túmọ̀ Mẹ́kà? Yorùbá là wa. Ẹ bá ní pé Mẹ́kà Yorùbá. Kí ni túmọ̀ Nàìjíríà? Yorùbá là wa. Ẹ bá ní pé Nàìjíríà Yorùbá. Kí ni túmọ̀ Àbújá? Yorùbá là wa. Ẹ bá ní túmọ̀ Àbújá Yorùbá. Nàám, ẹ dáhùn. Ọjọ́ bó ti ṣe jẹ́, ọjọ́ bó ti ṣe jẹ́. So eléyìí wọ́n fi hàn pé irọ́ lásán, irọ́ tí ò tún jiná ló ń gbé ká. Ọ àgbẹ̀gbẹ́ torí pé Yorùbá làwọn àlàwọn ṣe ń túmọ̀ ṣètọ́ni ṣe sùn ọ̀gbọ́n Yorùbá náà. Kì í ṣe dandan ní kẹ́ ẹ morúkọ gbogbo nǹkan lédè yín, torí èdè yín kò ń kọ́ lórí jínẹ́sì. Níta bá máa ń pè lẹ́sìn ní ká pè é. Torí àṣetọ́ni là ṣetán, Allah náà ni Allah, as-salah ó ní as-salah, az-zakah ó ní az-zakah, as-siyam ó ní as-siyam, al-hajj ní hajj. Ẹ̀rí pé ńgbà tí Yorùbá dabarú ẹ̀ títí tó rí dabarú, ó ní sàká, àbẹ́ẹ̀kọ́ ó ní ájì, àbá mi Yorùbá láìsẹ̀ náà. Pẹ̀lú ìtumọ̀ sí pé aṣ-ṣaitan wọn ló mú àwọn èèyàn sí náà tó fi ń bọ́gi, tó fi ń bọ́ ọ̀pẹ̀. Àṣetọ́ni ló ṣì wọ́n lọ́nà tí wọ́n fi dá ẹlẹ́dàá wọn mọ̀, tó fi ń wá lọ sídìí òòṣà, tó fi ń pè nǹkan mí lẹ́yìn Allah. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Ọlọ́nà mélòó lẹ́sìn pín sí? Islam lẹ́sìn òdodo.
Àmọ́ mélòó lẹ́sìn tó wà wọ́ ọmọ, àmọ́ Islam lẹ̀sìn òdodo. Olúwa ní inna ad-dina 'inda Allahi al-Islam. Ẹ̀sìn lọ́dọ̀ Allah ọ̀nà ní Islam.